OPC, Sunday Igboho, oríṣiríṣi àwọn èèyàn kan tí wọ́n ń jáde bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òǹkàlùkù ń sọ lẹ́nu wọn wípé àwọn náà fara mọ́ bandit, àwọn sì ń fẹ́ solution. Mo wá fẹ́ fún yín mọ̀ràn, especially olóyè Sunday Igboho. Ọ̀rọ̀ ẹnu ẹ̀já máa sọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yín ní wọ́n ní Sunday Igboho ní hatred ẹ̀sìn. Wọ́n dẹ̀ kíyèsí, wọ́n máa ń avoid, wọ́n máa ń avoid. Ṣùgbọ́n àwọn nǹkan tó bá lè kó bá wa, àwa ò ní dáálé bóyá ó ń sọ àbò ń ṣe. Olóyè Sunday Igboho, èèyàn ń rí lọ́dọ̀ ẹ̀ pé ìfẹ́ Yorùbá, èèyàn ń rí inú ọ̀rọ̀ tí ń sọ, ṣùgbọ́n kó ṣọ́ra fáṣìṣe, kó sì ṣọ́ra fáwọn tí wọ́n ń tìyàn. Tí n bá nírú ẹ̀ léèyàn tí mo lè sọ fún ni mo ń sọ yìí. Sunday Igboho, nítorí pé òun sọ ọ̀rọ̀ tó ní nǹkan ṣe pọ̀ mọ́ táwa náà láìkì pé kọ́lọ́n bá ní mú bandit, kọ́lọ́n wọn pa wọ́n rẹ́, kọ́ mọ́ gbúrò wọn mọ́. Gbogbo ẹni tí bá ń kó wọn lọ́wọ́ pátá, Ọlọ́run pa wọ́n rẹ́ papọ̀. Wọ́n ti ìṣòro tó nílá iná ni wọ́n jẹ́ fún wa ní everywhere Nàìjíríà. Tí mo fẹ́ pe Sunday Igboho sí àkíyèsí mẹ́rin. Number one, ẹ kẹ́kọ̀ọ́ lára mistake tó OPC ṣe. OPC ti gbọ́n o. Ibà Gani Adams wọ́n pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò fáwọn tí wọ́n bá gbàgbọ́ nú Ààrẹ Ọ̀nà Kakanfò, torí pé Ààrẹ Ọ̀nà Kakanfò yìí náà sọ̀rọ̀ nípa báwo ni ilẹ̀ Yorùbá ó ṣe là lọ́wọ́ àwọn agbésùmọ̀mí lọ́jọ́ mo máa o. Ṣùgbọ́n Ààrẹ Ọ̀nà Kakanfò ó lajú ju Sunday Igboho lọ, kì í ṣe ìbú. Ó ti gbọ́n toró ti ṣe rí nígbà tí wọ́n ṣe mistake. Ó wá dáa kéèyàn kẹ́kọ̀ọ́ mistake tí OPC ṣe lánàá, kẹ́ ẹ mọ́ repeat ẹ̀ lónìí. Sunday Igboho, ẹnikẹ́ni tí bá ń ṣe security Nàìjíríà tó ní kò sí, òun ò ní fi tọlọ́pàá sí, òun ọmọ gbáwájú wọn ni àbọ̀ òun ò fojú neglect wọn, ó ń tọ̀ ó ń ṣèfòrò lásán ni o. Ọlọ́pàá níjọba mọ̀, kódà ẹ máa gbọ́ ìlú ọlọ́pàá gbogbo wa pátá láì ṣe ẹlẹ́yàmẹ̀yà láàrin ẹ̀sìn kankan. Ọlọ́pàá yìí sì ṣẹgbẹ́ anybody. Wọ́n lè ní mistake, kọ́ lọ́wọ́ tún wọn sí ń bẹ̀. Wọ́n lè ní àwọn nǹkan kùdìẹ̀kudiẹ, kò sẹ́dá tọ́lọ́run dá tí ò ní o. A máa pè wọ́n ṣàkíyèsí ẹ̀ náà ni. Ṣùgbọ́n nírú àwọn nǹkan tó bá ti jẹ́ mọ́ nǹkan public báyìí, èèyàn máa tó lẹ́yìn ọlọ́pàá, DSS àti gbogbo jẹ́ àwọn ẹ̀ka àjọba tí wọ́n bá ń rí sétò ààbò, especially èyí gbé ọwọ́ ju ìjọba lọ. Tọ́lá gbogbo ẹ kíyèsí, ẹ kíyèsí bí iṣẹ́ ìjọba. Ó fún yín mọ̀ràn ni o. Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn àṣẹ tí wọ́n ń bẹ bẹ táyà bá pè yín sí, ẹ gbọ́, ẹ má jẹ́ ẹnì kó tì yín o. Ẹ̀yin náà lọ́mọ, ẹ ní aya o tí ń retí dáadáa yín àti ìṣẹ̀mí yín lórí pẹ̀lú àlàáfíà. Ìjọba amúnimóògùn ní ogun ọ̀ràn ìjọba o. Ìpè àwọn aráàlú gan sọ̀ràn ìjọba ni. Ọlọ́run kó ṣàánú wa. So nípa bẹ́ẹ̀, ìmọ̀ràn tí màá fún olóyè Sunday Igboho nù, OPC, ìmọ̀ràn tí ń fẹ́yìn náà nù, ẹ má gbàgbé ẹ̀kọ́ tẹ́ ẹ ti kọ́ lára kí ẹ má gbé ọwọ́ kọjá ibi tí ìjọba wá sí kíni tó bá fẹ́. Ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa, kì í ṣe tó jó o, kì í ṣe tó jó. Ẹ má jẹ́ àmọ́ fọ́nbù ní tá a lè ṣe káwọn máa sọ. Kò sí ẹnì kankan nínú gbogbo ẹni tí ẹ rí tí wọ́n sọ tó tó bí àti lọ́ba bandit tíjọba ọba mọ̀ sí. Ìjọba gan lọ, wọ́n ń pa sọ́jà. Ṣe ẹrù bí ń tẹ́ gbé lọ́nà gbé lọ́ni? Ẹrù bí àwọn èèyàn bíi tiyín, ẹ̀yin tó lọ sùn tíyàwó tiyín kì í ṣe inú gbólẹ̀ yìí ń gbé, èmi ń lò tẹ́ẹ̀lì inú yín. Àmọ́ fúnra ìjọba náà máa train ọlọ́pàá, ó train DSS, ó train sọ́jà. Kódà bó ṣe wà wọn ní àwọn bandit yẹn, àwọn èyí tó burú jù nù wọn tẹ́ ń gbé jagamu lọ́wọ́, ó dá mi lójú pé sọ́jà nìkan ló lè ṣe kíni, ló lè handle wọn. Torí mélòó ni weapon ti bẹ lọ́wọ́ DSS? Wọ́n lè train wọn fún intelligence lóòótọ́, bẹ̀ẹ̀ táwọn tó ní gbogbo weapon lọ́wọ́ tó capture àwọn èèyàn yìí iná nìyẹn. So nípa bẹ́ẹ̀, anybody inú wa tá à ń jánu, ẹ má jẹ́ àjánu mọ́. Ẹ sì jẹ́ sọ látàyè báyé láyé tá a wà yìí o, ń tágbára oògùn ọ̀pá ọ̀pá náà nìyẹn o. Agbára kan tọ́ka gbogbo nǹkan ní agbára Ọlọ́run. Fàhálù lìmọ́ yùrí ìlú sí ni.
Wa ma tasha'una illa an yasha Allahu rabbul alamin. Tó bá ti di bí nǹkan Ọlọ́run tó ló bá fẹ́ kó ṣẹlẹ̀, yóò sì kíni ni yóò ṣẹlẹ̀. Ebi làbárẹ̀ ń dé ọ̀dọ̀ wa pé ìjọba sì ń gbìyànjú, àwọn àgbìyànjú kan ń lọ láti yọ àwọn ọmọ yìí. Wọn nídìí àti sọ fún wa, àmọ́ olófòfó láàrin wa, àmì tí ó borí íńtánẹ́ẹ̀tì tí ó mọ sọ́tàn àti ọmọ wọ́ọ̀tẹ̀, wọn nídìí àti sọ̀gbésẹ̀ wọn. Kẹ́yìn àwọn máa sọ pé àwọn ò fáwọn ní yọ̀ǹda, wọn fáwọn bóun bá àwọn tí wọ́n fún wọn yọ̀ǹda, ọgbà fọ́ọ̀mù wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní àbọ̀ jẹ́ ara ìjọba tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọlọ́pàá ní ó tẹ́lẹ̀ ní àbí DSS àbí sọ́jà tó fi ní wọn ò fún ọ ní yọ̀ǹda, wọ́n sì fún ọ ní yọ̀ǹda. Kì í pé mo fi yin gọ́ọ̀mẹ̀ntì lórí gọ́ọ̀mẹ̀ntì ọ̀bà dàrú, kì í ṣe irú yín ní ọ̀hà máa tìwájú. Ṣé ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin aráàlú wa, ẹ ti ẹ láìkì ẹ̀tàn jẹ́ pọ̀, ẹ láìkì ẹ wo báwọn ọlọ́pàá ṣe bọ́ sí ìta ní local government tí Ìgbòho wà, tí ìlú Ìgbòho wà lábẹ́ rẹ̀, chairman local government ó di náà information tí ẹ̀ ń gbé mọ́ Sunday Ìgbòho àbí òun náà ní gbé káàkiri. Commissioner of police látọ̀dọ̀ àwọn ọlọ́pàá wọ́n deny. Táwọn yẹn bá fi sọ pé báyìí ni ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n jí gbé ní area yẹn, ẹ gbà pé òdodo ọ̀rọ̀ ni wọ́n bá yín sọ, torí kò sí tí wọ́n fi hàn sí. Àbáwá mú àwa máa parọ́ fúnra wa, aláìkí kájọ parọ́ fúnra wa, káà náà gbọ́rọ́ ká tan rọ́ká. Bọ́bá yá lónìí ẹ̀ ní kíní mọ̀ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ State, ẹni sẹ́ yìí mọ̀ sí, how possible, bóòlù fẹ́ mọ̀ sí, kí ni kí láǹfààní tó fẹ́ jẹ níbi kókó àwọn ọmọ pamọ́, ta ló fẹ́ fi bá jà? Àwọn míì kan tó ní Bọ́lá Ahmed Tinubu mọ̀ sí, Bọ́lá Ahmed Tinubu kí ló fẹ́ ṣe? Ṣé bàjẹ́ àdánù ẹ̀wò, ṣé ìlú bàbá ẹ̀ ni ó ti ṣe dánrú ẹ̀wò? Ẹlòmíì ńgbà ẹbí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ gbà lẹ́nu yọ́n ṣẹ̀ṣẹ̀ tẹ yín lẹ́yìn kan tó pé ẹ láwa mùsùlùmí àwọn aláwa behind it. Irọ́ yìí ti ń pọ̀ ju gbogbo ẹni tẹ́ ń wà lórí íńtánẹ́ẹ̀tì, ẹ máa sọ̀rọ̀ fáwọn tí wọ́n ń jáde wá tá máa sọ̀rọ̀. Ẹlòmíì jánu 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 jánu, bí wọ́n ṣe ń jánu ẹlòmíì, ó ti ẹ̀ táwọn innocent tá à ń tú jẹ, tá kàn borí wọn jẹ́, tá kàn firọ́ ba ọpọlọ wọn jẹ́. Kí gọ́ọ̀mẹ̀ntì gan kọ́ bá ní kíyèsí àwọn tó ń fi rọ́bà tàpáńtà bọ ọpọlọ àwọn èèyàn jẹ, ẹ máa bá ní invite wọn, kẹ́ ẹ máa bí ẹ léèrè kí ni ẹ rí. Ẹ sá invite òkú gbẹ kan tó parọ́ pé àwọn bandits ti wọ area kan nìbàdàn, níṣẹ́ àwọn ọlọ́pàá lọ rí mú, àwọn ọlọ́pàá sì deny rẹ̀, òun náà sì jẹ́wọ́ pé òun kàn fẹ́ fi jẹ́ kí òun náà followers ni. Ẹ wo àwọn alápatà, àwọn ṣòwòṣòwò, wọ́n ti tọwọ́ bọ ọ̀rọ̀ tí ń lọ o. Àwọn atúnijẹ, àwọn 419, àwọn míì fẹ́ lo tí ń lọ yìí, wọ́n fẹ́ fi káàsì owó. Àwọn míì follower orí íńtánẹ́ẹ̀tì ní wọ́n ti gẹ́nẹ̀, àwọn míì wọ́n kàn fi ń ṣeré, àwọn míì wọ́n fẹ́ fi bá ọ̀tá wọn jà. Ẹ dákun, gbogbo ẹ̀yin yẹn yìí, ṣé ẹ̀ ní sinmi? Bí wọ́n bá lọ lógún ọdún, ọjọ́ kan báyìí ni òtítọ́ ọba. A ti sọ fún yín gbà tẹ̀ ń gbé má wà pé fúnra ayé ní ọmọ tí ò ní pẹ́, àní kò ní pósù kan. Gbogbo yín tẹ̀ àbí àìdí tẹ̀ fẹ́ máa lọ tí ò ṣe mọ́ Islam, ojú yẹn ọjà ó ti já báyìí, àfi tẹ́ bá ń tara yín jẹ lókun, àtẹ̀tẹ̀ ń bẹ lábúrọ́dù tẹ̀ ń jáde fatafata, ọ̀pọ̀lọpọ̀ ń bẹ́nu yín àárín tíkẹ́ dín ni káwá fọlọ́pàá mú yín ká gbé yín lọ kóòtù. Gbogbo tẹ́ wípé pátá láti rìkọ́ọ̀dù láti sèvù ẹ̀ wá rojọ́, ó rojọ́. Tí a bá tó gbọ́ tẹ́nìkan bá tó pa irọ́ tí ò ṣe mọ́ wa, àbọ̀ pamọ́ àlàáfíà aráàlú, á gbìyànjú ìtọ́wọ́ ipá directly lá gbé ọ lọ sílé ẹjọ́, àbá sọ pé káwọn ọmọ ara ẹ̀ kan handle ẹ̀. Ẹ má ba orí àwọn èèyàn wa jẹ́ mọ́, ẹ má dáhùn láàmú. Wọ́n ti gbé wọ́n ti wọn bá dìtú débi o. Ìkejì tí mo fẹ́ fún ẹ̀yin OPC àti Sunday Igboho àtàwọn ẹgbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ tán mú tán dìde lórí ọ̀rọ̀ yìí, ẹ dákun, a bá Fúlàní jà o, a sì bá Haúsá jà o, a bá Yíbò jà o, bá a sì bá Yorùbá náà jà. Gbogbo àwọn ẹ̀yà yìí ni kọ́lọ́ ń fi àlàáfíà sílé ayé wọn. A fẹ́ ogun pẹ̀lú ẹ̀yà kankan, a jẹjẹ ẹlẹ́yàmẹ̀yà o. Níta bá ṣe fún èèyàn nílẹ̀ Yorùbá ń bì, ọmọ Yorùbá tóun náà bá ń bẹ nílùú àwọn tìbí náà, wọn ó ṣe bẹ́ẹ̀ fóun náà. Àwọn ọ̀jàjà ẹlẹ́yàmẹ̀yà àti ní gbà kẹ́ni kankan kó kọ́ọ̀sì ìjà ẹlẹ́yàmẹ̀yà. OPC, Sunday Igboho, ẹ̀gbọ́ ẹ tó gbọ́ dáadáa. Gbogbo kẹ́ ẹ lọ́ máa réèdì ìgbà Fúlàní o, ẹ lọ stop ẹ. Ọlọ́pàá, ìjọba, ẹ stop ẹ o, yóò bí tí ọ̀dà o. Ìwọ tó ọmọ yìí pé ọ̀fẹ́ bá bandit jà, ìbá ó nídìí àti gbà yọ̀ǹda. Ìjọba ò lè sọ pé o ti capture wọn, o ti kó wọn dé. Mo ti sọ fún yànnà tẹ́lẹ̀ gbà ẹ dà fẹ́ rí irú àfẹ́ rí tẹ ní Ògùn wà o, ẹ dà fẹ́ rí tẹ bọ́ sáàrin wọn, láti bọ́ sáàrin wọn, àtàwọn ọmọ o, àtàwọn bandit o, àti everybody tí wọ́n bẹ, ẹ kó gbogbo wọn lórun. Ẹ sọ fún àwọn irúnmọlẹ̀ yìí pé ẹ sùn tó bá ti wá sọ̀tàn, ẹ kó gbogbo wọn, ẹ tún fi gbégbé wọn papọ̀, ẹgbẹ́ wọn wá sáàrin ìlú. Láti wá gbé wọn dé àárín ìlú o, Ẹ wá ṣẹ̀ṣẹ̀ wá jí wọn nígbà tó ọlọ́pàá bá ti sọ̀ráǹdì, tí àwọn ọlọ́pàá gbébọn lọ́wọ́, ẹ ti gbàbọn lọ́wọ́ gbogbo wọn, ẹ wá ṣẹ̀ṣẹ̀ àjí wọn. Ogun náà ní kẹ́ ẹ fi jí wọn. Ṣé bó bẹ́ẹ̀ bí ẹni àfọ̀sẹ́ni tẹ́ bá ń wí yóò rí bẹ́ẹ̀ sí lóògùn wá ẹ lò ó. Ọlọ́pàá ò lè sọ pé ẹ ṣe ṣèyún. Tí ìjọba bá ń sọ pé ẹ ṣọ́ra yẹn, ẹ má lọ o, kẹ́ ẹ má pa àwọn ọmọ ọlọ́mọ. Bíjọba gan lọ, tí ọba ṣọ́ra, àwọn ọmọ òkú. Ibi ẹ̀mí àwọn èèyàn ní ìjọba ní ń sọ lọ́jọ́ wọn mọ̀ fàdítì díẹ̀ díẹ̀ bá wọn mọ̀ ṣe pẹ̀lú sùúrù. Tíjọba bá gan rí bá rí pé kò sọ́nà tó ń lè gbà láti release àwọn ọmọ yẹn easily, ìjọba ẹrù bí wọ́n lè ronú kúkú fún wa lówó yẹn kí wọ́n fi lè gba àwọn ọmọ ọlọ́mọ ńlẹ̀ lọ́wọ́ wọn, àwọn tí wọ́n ò lójú tí àwọn àǹkà àwọn ẹranko ẹ̀dá. So nípa bẹ́ẹ̀, ká máa lọ sí ga Fúlàní. Mo ti mọ̀ náà nígbà tẹ́ ẹni ẹ fẹ́ gbìjà àwa Yorùbá lórí ọ̀rọ̀ àwọn bandit, ẹni àlèmúlẹ̀ yẹn láàlédì mọ́ àwọn àgbà tẹ́ ń lọ yìí, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ẹ tún á ń record fídíò tó yẹ pé àárín nǹkan kan tẹ́ ẹ rí inú fídíò tó pé kan wọnú yàrá wọn lọ lásán. Ṣé Nigeria Police ló fún yín ní yọ̀ǹda láti lọ check inú ilé wọn? Tí ọ̀gá bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ń kọ́, ara tí ẹ ṣe kọjá nìyẹn tó fa ìpànìyàn, tẹ́ ẹ sun mọ́sálásí náà, tẹ́ ẹ sun ilé ó lé náà. Tá a bá ń wí ìtumọ̀ ẹ̀ ní pé ẹ má yan àwọn èèyàn jẹ mọ́, kò sí bí wọ́n bá yan Yorùbá jẹ, àwa ò yóò dìde. Má yan Haúsá jẹ, á dìde. Má yan Ìgbò jẹ, á dìde. Má yan Fúlàní jẹ, á dìde. Kò sẹ́tàn rí wọ́n yàn jẹ, bó ṣe mùsùlùmí, bó ṣe tí ì ṣe mùsùlùmí, torí pé ládàá bẹ́ẹ̀, Ọlọ́run ò sì fẹ́ mọ ẹnì kankan níbi ọ̀rọ̀ yẹn jẹ. Ẹnì kankan tí wọ́n bá ti yàn jẹ báyìí, àgbọ́dọ̀ support ẹ̀tọ́ yàn jẹ, àgbọ́dọ̀ gbógun tẹ́tọ́ yàn jẹ ní tí yóò fi dẹ́ ẹ̀tọ́ ẹ̀ padà fún. Ẹ má fi ayé ní àwọn ẹni ẹlẹ́ni lára mọ́. Ẹ gbọ́ dáadáa, láwa ń bí báyìí, Ìwó local government, kò sí bandit kankan lọ́dọ̀ tàwa o. À ń gbé pẹ̀lú Fúlàní, Haúsá ń bẹ, Yíbò ń bẹ pẹ̀lú àlàáfíà. A sì ní gbà kí ẹnìkan wá create rubbish kankan bí. À ń monitor yín dénú ilé yín, à sì fà yín lọ́lọ́pàá lọ́wọ́. Gbogbo gànàgànàgànà tẹ́ ẹ máa ṣe yẹn, ẹ má gbé dé ibi báyìí, kò sì ní wọ̀ bí nílá. Gẹ́gẹ́ bí Olúwo ṣe sọ, gẹ́gẹ́ bí ọba wa Olúwo, gẹ́gẹ́ bó ṣe sọ, bandit ò ní wọ bí, àti fake àti original, bí nílá ìlànà agbára Ọlọ́run ni o, yóò sì ṣẹ. Àti fake tẹ́ ẹ máa gbé káàkiri, àníjọ́ wọ bí bẹ́ẹ̀ parọ́ àjà yín, bẹ́ẹ̀ wá kojú yín. Gbogbo tẹ́lẹ̀ ẹ gbé wa kápórí ilẹ̀ yìí, ilẹ̀ àlùbáríkà yìí, lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni kó kálukú ó ṣe dìde láwọn bí rí àti tá a bá ti rọ́wọ́ mú, tá a bá ti lágbára, tá a ní ọgbọ́n tá a lè dá láti sọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń pè ní bandit lónìí, 8 nù 10 rẹ̀ irọ́ ni, irọ́, irọ́ òsì. Tí kà bá ti dílẹ̀ Yorùbá ìwà yìí, á sì fi kún. Bọ́ràn bá jẹ́ méjì, á sọ dọ̀gọ́rùn mọ́ ọ lọ́wọ́. Èwo kí ni ṣe yìí? Kí ló dé tẹ láìkí rọ́? Ẹ wá ń da àwọn aráàlú wa láàmú, ẹ wá ń fi wọ́n sínú ìpayà. Àwọn tá a bá ti wá sẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, bẹ́ẹ̀ torí ìgbà tẹ́ ń pariwo fake Yorùbá Nation, tẹ́ kàn fi ń káàṣì owó lásán lọ́wọ́ àwọn foreigner táà náà gbọ́n tá a ní ẹ mẹ́jà àdógún lẹ̀ o, sẹ́ ẹ̀ kẹ́kọ̀ọ́ lára Biafra ni sọ̀rọ̀ tá a sọ ọ̀dà níbi ń gbà wọn. Ibẹ̀ ẹlẹ́pàá Tinubu ni ẹ yìnbọn fún pé ẹ̀ tó lóṣèlú wọn kọ́ kàǹpé fídíò rẹ̀ sáwà. Ẹ jẹ́ máa sọ̀rọ̀ ẹ̀yẹn wa, ẹ jẹ́ máa sọ̀rọ̀. Dìndìnrín ni máa ń follow ọ̀rọ̀ dìndìnrín. Aláìgbọ́n ní mọ́ ní kò ní understand àwọn fake struggle tí wọ́n ń wí. Aláìgbọ́n tó bá nílà káyìí ní tó bá ti gbọ́n mọ̀ ní wáì wáì. Kwẹ́sẹ̀ táwọn èèyàn béèrè ní pé ta ló fún yín ní yọ̀ǹda láti lọ rí mọ́ check ga Fúlàní? Ẹ report fọlọ́pàá, ọlọ́pàá mọ tí ó ṣe. Tẹ bá sì ní tẹ́ lè ṣe, ẹ mú wọn lẹ̀ di ọlọ́pàá, ọlọ́pàá wá kọ́ ẹ̀yin bíbó bí ẹ bá lágbára ṣé ga Fúlàní lọ yẹn lọ. Ẹ wọ́n sọ fún mi pé àwọn Fúlàní gan, àwọn burúkú yọ̀ mọ́ gbé àwọn náà. Fúlàní máa fẹ́ràn joko, wọ́n fẹ́ràn jẹ́ kó tèmi náà rí. Á lọ report wọn lọ́dọ̀ civil defence ni. Ìwà tó bá ju ètò bá ju civil defence lọ, ẹ lọ sọ fọlọ́pàá. Kódà ètò bá yẹ kí DSS gbọ́ sí tó fẹ́ lágbára díẹ̀, ẹ̀bùn gbọ́. Gbogbo àwọn ẹ̀ka yẹn, ìjọba mọ tó dé tó fi gbé kalẹ̀. Ẹrù bí ọpọlọ ẹnìkan níjọba ní ọpọlọ wọ Nàìjíríà ni. Ẹ máa mú alẹ́ gọ, ẹ máa tàn wá. Ẹsẹ̀ ni o, kìlọ̀ ni fún yín o, ẹsẹ̀ ni o. Gbogbo fake bandit yẹn, ẹ bá gbé wọ bí àṣírí yóò tú kíákíá ni, àmú yín kíákíá. Tá a fà yín lọ́lọ́pàá lọ́wọ́. Èyí tó bá jẹ́ pé a rí pé DSS ló lè ṣe àsọ fún wọn. So I welcome everybody tó bá ní ó yá o, òun fẹ́ kí ìfọ̀kànbalẹ̀ wà fún aráàlú, ṣùgbọ́n lórí ìlànà tó bófin mu, tó sì bá láàkẹ́ mu. Tí ẹnìkan ká bá Tó bá kọjá wá bá àwọn Fúlàní lọ́dọ̀ wa, tí kì í ṣe wípé òun inform ọlọ́pàá, ọlọ́pàá ló wá gbé normal ìgbésẹ̀ níta máa kó àwọn ọlọ́pàá yẹn, àwọn Fúlàní yẹn náà ni pé kán dúró, kán invite ọlọ́pàá, àwa assist wọn. Ẹ ní fi ìkẹta sí wọn o. Tí wọn bá ti ṣe ọ̀daràn tí wọ́n kàn ń gbégbèsè ayé wọn lásán, ẹ̀yà ni ẹ̀ lè kó ẹ nílà káyìí rẹ. Àwọn tíá àwọn Yorùbá, ọba Yorùbá ń bẹ Kánò, ọba Yorùbá ń bẹ Kánò. Ìjọgbépọ̀ náà ń pè ní ìsẹ̀mí tọ́lá ní tá a ṣe fúnra wa. Fúlàní lè gbénu igbó torí màálù ti ń ṣe sáà lè gbénu igbó ni, sáà lè tọ́jú màálù bí wọ́n ṣe tọ́jú màálù. Bá a bá fẹ́ gbẹ́ sàárì ní ìsìta fẹ́ gbẹ́ sọ́kàwé, àwọn Haúsá la pè. Àlùbọ́sà àwọn àǹjàǹfààní ẹ̀, ata àwọn àǹjàǹfààní ẹ̀. Àjọ ní nǹkan tá a jọ ṣe fúnra wa. Ẹ má bẹ ìyá, ẹ má dá ìjà ẹlẹ́yàmẹ̀yà, ẹ má dá a lẹ̀. Àmọ́ criminal ní criminal máa jẹ́, kò bá jẹ́ ọmọ Yorùbá, kò bá jẹ́ Ìgbò, kò bá jẹ́ Fúlàní, kò bá jẹ́ Haúsá. Bá a bá rí Fúlàní criminal, ẹ report ẹ fáwọn tó ní ọ̀ràn, àwọn expert, that is Nigeria Police. Èyí ń lọ́ba láti èmú ewé ní tẹ́ẹ̀ bá ti mọ bí nǹkan ṣe rí, tẹ́ẹ̀ máa jánu, ẹ máa gbá wájú, ẹ máa gbá forward láì nítumọ̀ tí ò nítumọ̀ kankan, láì máa da gbogbo nǹkan rú. Ìkìlọ̀ ní fún gbogbo wa o, ìmọ̀ràn fún ẹni tí bá máa gbọ́ mọ̀ràn, ìtọ́sọ́nà fẹ́ni tó bá rí pé ọ̀rọ̀ yìí ìtọ́sọ́nà gidi ni. Ẹ má jẹ́ àkú kíkó tó dé, ẹ má jẹ́ àfitì akún ètí ń bẹ ńlẹ̀ ń pa aráàlú láyà, ẹ má tó fẹ̀ lójú, ẹ má sì rò alẹ́ káàsì alẹ́ lo tí ń ṣẹlẹ̀ láti ràn dọ́gbọ́n máa gba owó. Ṣé wàá rí ìjọba wa? Ẹ wá o, ẹ má register àwọn onígànràngànràn o, ẹ má register wọn o. Tẹ́ ẹ bá register àwọn, ẹ̀ ń ṣera yín ni o. Wọ́n máa ń lo irú wọn láwọn country kan àbáwọn area kan. Lẹ́yìn ọ̀rẹ́ yẹn, àwọn tí wọ́n ń lò yìí ni wọ́n á padà pa ẹ̀ tó lò wọ́n, wọ́n pa lára, wọ́n ó gbógun tì, wọ́n gbẹ̀yìn bẹbọ jẹ́ torí wọn ò lẹ́kọ̀ọ́. Lójú ọ̀tẹ̀ tí ń lo ọlọ́pàá, ibi wọn fi ọlọ́pàá sí lọ́lọ́pàá wa always wọ́n sáàfù gọ́ọ̀mẹ̀ntì ni. Bẹ̀ẹ̀ táwọn tó yẹ pé wọn ní fọ́ọ̀mù tí wọ́n gbà, wọn ní tírénì tí wọ́n gbà, kò sófin kankan tó gbé wọn wọlé, wọ́n kà já wá, wọ́n wá fẹ́ kẹ́ ẹ lu àwọn ẹ wá torí bóyá òṣèlú àbí nítorí kinní à bá lọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí àwọn tọ́ọ̀gì mọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí àwọn olóṣèlú máa ń lò náà, tọ́ọ̀gì tí wọ́n ti ní ìbọn burúkú lọ́wọ́, àwọn náà ń da ìlú rú lẹ́yìn ìgbà tó ṣèlú bá lọ. Ẹ sáwọn pé àwọn ń ṣiṣẹ́ ní abala security, bẹ́ẹ̀ sì mú wọn tẹ́ lọ fà wọn ọlọ́pàá lọ́wọ́, tọ́lọ́pàá tí àmọ́ lé bọ̀ bá tún àwọn olóṣèlú náà ni ó tó lọ bail wọn jáde nínú ẹ̀wọ̀n pé ó tún yá iṣẹ́ tó ti yá. Ẹ jẹ́ àsinmi gbogbo yẹn. Ẹnikẹ́ni tí wọ́n bá fẹ́ kí ọmọ wọn dà gẹ́gẹ́ bí àwọn ọmọ tí wọ́n ń para wọn, ìtẹ́ ń fìyè máa para wọn torí òṣèlú yìí, márùn ọmọ ọlọ́mọ ní iṣẹ́ ẹkú mọ́ ọfọ ọmọ tiẹ̀ sí àbúrọ̀dù wa rán àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ tó yẹ ká mọ bó láti correct wọn. Wáyé tẹ́ change okùn ẹ̀wọ̀n sí correction center, ibi láti correct gbogbo àwọn mistake táwọn ọmọ yìí ṣe ní ṣé ẹ tún máa jẹ́ ẹ tún máa dákún wàhálà tí ń bẹ́lẹ̀ ní ẹ̀yọ́ olóṣèlú. Ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹ tún ti bẹ̀rẹ̀ báyìí o, ẹ tún ti bẹ̀rẹ̀ o, ẹ ti bẹ̀rẹ̀ kẹ́ ẹ tún pààyàn wà ara wọn kan tó ń sunkún lórí íńtánẹ́ẹ̀tì. Ìjà sọ̀ra wa o. Gbogbo ẹni tẹ̀sí jẹ́ ọlọ́pàá náà, iṣẹ́ Ọlọ́run lẹ́ ń ṣe, ẹ bẹ̀rù Ọlọ́run. Iṣẹ́ Ọlọ́run lẹ́ ń ṣe torí Ọlọ́run ló yẹ kó sọ́ọ̀lù. Tó bá ní ẹ̀yìn kẹ́ ẹ máa sọ́ọ̀lù, iṣẹ́ ńlá lẹ gbà, iṣẹ́ àlùbáríkà rẹ ni, iṣẹ́ tí ẹ̀ ti máa soríire ni. Ẹ má gbàbọ̀dé, ẹ sì má yàn yàn jẹ, ẹ sì má dùn tirọ́, ẹ sì má fi òótọ́ pamọ́. Ẹ dúró sí ààyè tí Ọlọ́run fi yín sí. Àlùbáríkà Ọlọ́run wà tó jẹ́ special fún anybody inú yín. Àti rí àìmọye olóòótọ́ inú yín tó pé òótọ́ ló gbé dé ipò ọ̀gá. A sì ráwọn òun rọ inú yín tó pé irọ́ yẹn ló lè kó òǹbí iṣẹ́, kò wá rí ibi tó ti lè ṣiṣẹ́ mọ́. Wọ́n máa pé àwọn máa dismiss ẹ̀ níbí báyìí ni. Gbogbo ẹni ọba lóòótọ́ inú yín, òótọ́ máa gbéga. Àmọ́ onírọ́ àyà, ìjọ kan yóò irọ́ wọn bá yìí rẹ jẹ́. Ẹ̀yin politician wa, Bọ́lá Ahmed Tinubu, àwọn tí àwọn kan bẹ tí wọ́n ń ṣe, tí wọ́n ń fa gbùrù káàkiri nígboro, wọ́n lẹ́yìn lè rán wọn. Àwa rí láyé láyé ẹ̀ lè rán wọn. Ẹ sì gbọ́ dáadáa, ẹ má halẹ̀ kankan. Bọ́lá Ahmed ò lè rán yín pé kẹ́ ẹ lọ máa pa Fúlàní, kẹ́ ẹ máa wọ gàá Fúlàní o. Láyé láyé, Fúlàní ọwọ́ àná tó gbé wọlé, ó sì tún ní ìdìbò wọn ní ìtìmọ̀ ẹ̀. Àwa tá a ṣe ti Bọ́lá Ahmed Tinubu ní ti tòótọ́ rè, kì í ṣe pé a belong sẹ́gbẹ́ kankan, ṣùgbọ́n a rí pé ẹni yìí òun ló tún Èkó ṣe, ẹ̀já dìbò fún. Àwa tá à ń ṣe tiẹ̀ ní tòótọ́ rè nítorí aráàlú. Ètò sì ń ṣẹlẹ̀ yìí yá àdálé. Kí ló dé? Ìjọba kí àwọn èèyàn lè gbádùn láfẹ́, kì í ṣe kí epo wọn, kí gáàsì ọ̀wọ́n, kí gbogbo nǹkan wọn, kí ara wa mọ̀ ní aráàlú. Àwọn èèyàn níjọ́ ta tó fẹ́ bá wọn sọ̀rọ̀, Wọ́n á ní ṣé èyí náà lẹ tó ń lọ́jà máa sọ̀rọ̀. Kì í ṣe pé dáàbẹ̀ lọ́ọ̀ ní kókó mọ́ rí sí kó rí sí ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń ṣòṣèlú tí òṣèlú ti ba ọpọlọ yín jẹ́, ó ti ba ìwà yín jẹ́, ẹ kíyèsára níbi òṣèlú yín tẹ̀ ń ṣe. Ẹ máa wà pẹ̀lú ìwà ọmọlúwàbí, òtítọ́ always. Àwọn olọ́ta kankan àlọ́ta. Ẹ bá ti ṣe dáadáa báyìí, á máa support ẹ ni. Ẹ wà mú ẹ mú wa lọ́wọ́ nítorí wípé bóyá ìfẹ́ inú yín kan tẹ́ ẹ fẹ́ ṣe lásìkò kan àṣẹ sọ́sọ́ fún ọ pé tó wá tó fẹ́ ṣe mí tọ́da, àdẹ support ẹ níbi, a máa support yín níbi tó dáa, a dẹ support yín níbi tí ò bá ti kíni, tí ò bá ti dáa. A sòdodo níbi tí òdodo bá wà. Ibi tí ẹ bá sì sọ tí ò bá dáa, a fi ọ̀rọ̀ ránṣẹ́ sí yín pé ẹ̀ka tó ṣe. A wà áfítà kẹ́ ẹ ṣubú o. Ní wọ́n sọ fún àkàyé pé kọ̀sẹ̀ ẹgbẹ́ tèmi ò léèyàn bẹ́ẹ̀ o. Ọ̀dà ẹgbẹ́ wo lọ́kọ̀ fà ní ìsìn? Accord, àwọn èèyàn mi ń bẹ ń bẹ. APC, àwọn èèyàn mi pọ̀ ń bẹ. PDP àná gan, èèyàn mi tún bẹ ń bẹ. PDP àná tí wọ́n ti yanjú ẹ̀, bẹ́ẹ̀ wọ́n dúnbù rẹ̀ níbi wọ́n sì sọ́dà rọ ni, àwọn èèyàn mi tún bẹ ń bẹ. Kò sí ẹgbẹ́ náà tí ò sáwọn èèyàn mi. Ìtọ́kan tí a ní òtítọ́, torí pé òtítọ́ yẹn nìkan ló lè la aráàlú o. Gbogbo camouflage yẹn kò lè la aráàlú. Ṣé ẹ rí, tẹ́ ẹ bá mú un jẹ, tẹ́ ẹ bá ṣàbòsẹ́ nìkan, tẹ́ ẹ bá mú un jẹ, ìbínú Ọlọ́run kò ní jẹ́ kẹ́ ẹ kíni kẹ́ ẹ gúnlẹ̀ o. Ìbẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ kó òtítọ́ ọmọ wà pẹ̀lú yín always. Kódà kó òtítọ́ yẹn kọ́ mọ́ gbè yín. Ẹ̀yin olóṣèlú mọ̀ bá wí wọn, ẹ jọ̀ọ́, òṣèlú tí ń bọ̀ yìí, bí bandit ṣe lè da ayé àwọn èèyàn rú, tẹ́rù ń bà wáyé, òṣèlú burú jù bẹ́ẹ̀ lọ. Ẹ má sọ dogun, ẹ má sọ di ìpànìyàn. Ẹ dákun, òfin tí wọ́n bá pè lófin Nàìjíríà nítorí kí ètò lè bá tò ní, ẹ bá ní kí èso òfin yẹn. Bàbá Bọ́lá mi Tinubu, wàláhì, bí mo ṣe wà, mo ready láti support yín míà fìlmíà. Kí ló dé? Agbára Ọlọ́run níbẹ̀ lọ́wọ́ yín, kì í ṣagbára yín. Ibi ẹ déhùn ẹ tó bẹ́ẹ̀ àti débẹ̀, kò sí tẹ́lẹ̀ ní tẹ́lẹ̀ fi débẹ̀. Ọlọ́run lọ́kàn sáyẹ̀nsì pé ẹ débẹ̀. Arúgbó lọ́dọ̀ Ọlọ́run pé wàláhì tàláhì bíláhì, ìbò mi kì í ṣègbọ́ ọyọ kan ni mo dì fún yín, ìbò thousands mo dì fún yín. All my follower, mo ní ẹ̀yin ni wọ́n lọ dìbò fún. Bí mo ṣe hold mọ ìbò mi náà nù dì sí àwọn èèyàn mọ̀ mí dáadáa. Tí ẹ bá ṣe dáadáa fáwọn èèyàn wa, tó bá fi dàsìkò láwọn sọ fún wa pé kó tó lọ dìbò fún yín. Tẹ́ bá ṣe dáadáa, á sọ. Mínísítà Oyètọ́lá, former governor, kò sá sí ní ipò gómìnà mọ́, tó fi lọ rin bò ní títì Òṣogbo síwò síbàdàn. A sì yín pé a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run fún wa nírú ẹ̀, tó tún wá lọ sí sábàbí dáadáa yìí, torí gbogbo aláàmà gùn láàmà ṣàǹfààní ńbẹ̀. Àwọn ọmọ òṣèlú rọ́ ká máa gà yẹn. Èyí tí bàbá ṣe yìí àti gbogbo àwọn tó kún lọ́wọ́ tí gbogbo ẹ̀ ṣe ṣe wàhálà rọ́ọ̀sì ń Bọ́lá Ahmed Tinubu, nǹkan ńlá ni. Ẹ mọ iye ìṣẹ́jú tá a fi máa rin Òṣogbo tí ẹ bá parí ẹ̀ tán, ẹ mọ iye ìṣẹ́jú tá a fi ń rìn ní ìsìn tí wọ́n bá parí ẹ̀ tán ní ìsìn, tá a ní òbí jàǹfààní bẹ́ẹ̀, àtẹ̀tí ń takò yín yọ́ jàǹfààní bẹ́ẹ̀. Àwọn kan báwọn àwọn ò lè ṣàbòsí ẹ̀. Àwọ̀ after òtítọ́ láti dúró tó òtítọ́. Ẹ lè rí wa ká dúró ti rọ́ láéláé. A lè deny tẹ́nìkan lágbèjúwe àwọn gómìnà Adeleke kí wọ́n sọ pé kí ló ṣe. Èmi gan tẹ́ ẹ rí àtàwọn ìjọ mi, àmọ́ kó lè ṣe tó báyìí. Ó ti ṣe kọjá ń tá a rò bí ó lè ṣe. Ó try now, ó try, ó gbìyànjú lẹ́nu bá gba, ó ṣe tí I expect. That's the reality. Ẹ má dúpọ̀ tẹ́wọ̀n náà mo ṣe sọ wàá ní kí n máa parọ́ ni, mi ò ní parọ́. Àìṣe ìṣe alátakò à ń bọ̀, brother wa ni, Muslim brother. Tó bá wá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ èèyàn, kí èèyàn ṣe ìrànlọ́wọ́ fún gbàgbára èèyàn bá kà. So bí gbogbo kálukú ṣe Arẹ́gbẹ́ṣọlá, ọ̀rẹ́ mi àná, ọ̀rẹ́ mi àná, ọ̀rẹ́ mi àná, ọ̀rẹ́ mi òní, ọ̀rẹ́ mi ọ̀la. Ìwọ tó bá ń bá sọ̀tà ìwọ lọmọ business ẹjọ́ ṣe tí ó gbè yín. So ẹgbẹ́ rẹ̀, ẹgbẹ́ ADC, Najimudeen Abdulsalam yìí, níjọ́ tó wà ní speaker, olóore ńlá kan tó ṣe fún jàmáà tàwa Muslim. Ní wọ́n fẹ́ máa pè àlókọ tí ò ṣe, òun ló pe gbogbo house pé ẹ̀yà ajá sọ̀rọ̀ ní tá a mọ̀ ń pa àjọ ìka sọ, ó sì sọ, ó jọ á lójú. Wọn ò ṣe bẹ́ẹ̀ fúnjọ kan rí kí house ọmọ defend the Islamic organization. Nígbà pé wọ́n pa máa ń gbà wọ́n tún wá fẹ́ fi da ìpínlẹ̀ Ọ̀ṣun rú àti ilẹ̀ Yorùbá gan. Ṣògbọ́n tó ta lẹ́wọ́ fẹ́ sọ pé àwọn kan sọ pé wọ́n gbọ́dọ̀ wà níbì kan ní ẹ̀yin wo bó ṣe gbogbo ikọ̀ làjọ wà ní ẹgbẹ́ kan náà, ìjọ kan náà ni. Ìjọ tí Adeleke wà ní APC tájọ wà ń bẹ̀, ìjọ Adeleke wà ní APC tájọ Arẹ́gbẹ́ àwà ń bẹ̀, Oyètọ́lá, gbogbo wa lájọ wà ń bẹ̀. Nígbà tí ẹ sì pín ní ìṣe bó ṣèlú ló pín yín, ṣé kí á ló pín èmi? Ṣé wọ́n jẹ́ tí olóṣèlú bí yín? Nígbà wá dìbò fún yín nígbà wọn á bìlífù pé ẹ ṣe dáadáa ni, ẹ ṣe dáadáa.
Ẹ sì pè ní ìsìn níta máa ẹ̀sẹ̀ tí pé ẹ á pín lọ òkèlè ẹ lọ sí mẹ́ o. Tẹ́ bá ti ṣe dáadáa, àmọ́ kì í. Ẹ máa ṣe sùúrù. Ẹni ẹni bá rí àwa fín kò níbi tí ó lọ kẹ́ tó gbọ́ dáadáa. Tá a bá kọ̀yìn sí yàn, a bá sọ jáde ní public pé ò níbi tó lọ, kò síbi tí ó lọ, kódà bó ṣe president. Torí ọ̀rọ̀ ìjọba alábòsí, àwa náà a sì máa ń sọ àìsábòsí, àìsábòsí. Ìta máa ń sọ nípa Bọ́lá Ahmed Tinubu, ó kílẹ̀ dáadáa. Bàbá, àwọn èèyàn expect tọ́pọ̀ lọ́dọ̀ yín, àwọn mẹ̀kúnnù especially, etí mẹ̀kúnnù fẹ́ ẹ̀ ṣe fún. At the same time, sọ pé kì í ṣe yìí lọ ba Nàìjíríà jẹ́, torí pé kò ọ̀la ní àti ba Nàìjíríà jẹ́, ó fẹ́ tún ṣe ni. Àwọn nǹkan kan ń bẹ́nu àwọn ìgbésẹ̀ Bọ́lá Ahmed Tinubu tó pé ó lè má yá àwọn èèyàn ní ìsìn, tó bá yá kò lè yé wọn. Àmọ́ nǹkan bẹ tó pé ó kílẹ̀ tó jẹ́ yàjóyàjó táwọn aráàlú ń béèrè fún àtẹnumọ́. Èyí ò tí ì kà pé ṣé a ṣe support àbá support ẹ nígbà tá a support ẹ náà, a sọ pé bàbá excellent ni, a sọ bẹ́ẹ̀ o, alọ́sàn ni o. Àní kẹsì pé ẹ̀nà rí tí ẹ̀mí yín ọkọ̀ gbogbo tí ń ṣẹlẹ̀ yìí láti pòwe rẹ̀ pé kẹfà lè rẹ́ ní tẹ́mi wọ́kọ̀ ṣùgbọ́n sísan torí kẹ́ ẹ mọ̀ dáadáa. Bí wọ́n bá ṣe pé kì í ṣe Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ à ń bẹ̀ ní ìsìn ní tí kò ọ̀dà náà ní ọ̀dà ntọ́ bàjẹ́ Nàìjíríà, kì í ṣe àwọn president ní ẹ̀ dà bàjẹ́, gbogbo wa lájọba nǹkan jẹ́. Ó níbi tó kálukú ti contribute. Ṣé ó wá lè wu Bọ́lá Ahmed Tinubu kí epo ọwọ́n ẹni tó lóun ó gbé wálẹ̀ tí ó wà wálẹ̀ mọ́ tó lè wù? That's the reality. Ṣùgbọ́n kí á sọ pé ká má sọ tíjú dúdú ọ̀rọ̀ wọ́n lọ mọ àwa lẹ́nìkan tá a jàbọ̀ wájú rẹ̀, ìwọ náà ó sì jàbọ̀ wájú ẹ̀jọ́ kan náà ni Allah. Ẹ má máa parọ́ mọ́, òtítọ́ ni kẹ́ ẹ máa wà after rẹ̀, òtítọ́ always. Ìmọ̀ràn tá a ní fún ìjọba, ìmọ̀ràn tá a ní fún ọ̀rọ̀ bandit lọ ní tí tá a sáà ń sáré rẹ̀ náà ni pé ẹ jẹ́ kí fọkànbalẹ̀ ó wà, ẹ jẹ́ kí fọkànbalẹ̀ ó wà. Ẹ má da àwọn aráàlú láàmú mọ́. Ẹ̀yin aráàlú náà, ẹ má dara yín láàmú mọ́, ẹ má máa gbàrọ́ gbọ́ mọ́. Ǹjẹ́ gbé kalẹ̀ fún yín ní ọlọ́pàá, DSS. If anybody bá pera ẹ̀ security tí ó bá ti fi tọlọ́pàá ṣe, òfin Nàìjíríà ní balẹ̀rù. Ìwà tọ́gìrìtì ń bẹ lọ́wọ́ rẹ̀, ìwà àkà kì í ṣe pé wọ́n fẹ́ secure yín, wọ́n fẹ́ fi yín pawó lásán ni. Wọ́n yẹ kí ọlọ́pàá kọ́ bọ̀ lẹ́rù ìbọn ọlọ́fẹ́ sáàfù aráàlú ni. The number one that the only official service òun náà ni kó ọjọ́ ọlọ́pàá, DSS. Kò ní ìdíkọ́ bá kò bá wa lẹ́rù pàápàá. Ìjọ tá a mú àwọn tá a fi odidi mọ́tò ńlá kan lóòdù gbó wá, kò ní àlà láti pe àwọn àjọ NDLEA, ẹ máa bọ̀ wá mú wọn. Wọ́n ní àwọn fún wọn ₦5 million, kò sí tọ́jọ́, wọ́n mú yín ni wọ́n mú àpá ìgbà bribe. Bá a ṣe ń ṣe fún mùsùlùmí là ń ṣe fún kírísítẹ́nì, là ń ṣe fún ẹ̀ tí èsì méjèèjì, nítorí pé ẹ̀san ọba tó ní àwọn gbogbo wa ènìyàn san wa, ó dẹ̀ ń san wa alálùbáríkà sí ni. Ó kéré ní òjò ẹ̀sìn tọ́lọ́run fún ní irú àṣeyọrí tọ́lọ́run bá fún àná. Over 70 nursery, primary and secondary school ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjèrè, ìkúnlọ́wọ́ ọlọ́ni àti àdúrà àwọn mẹ̀kúnnù ti ń gbà lórí wa. 26 years rèé tá a ti ń sọ̀tà, kò bu wa lọ́wọ́, ara kojú oníbọn láì níbọn, ìdí ń bẹ lọ́wọ́ wọn ò sí lọ́wọ́ wa, a sì mú wọn fún ọlọ́pàá, ọlọ́pàá gan sì mọ́ àtẹ lọ́dọ̀ ọlọ́pàá láti 26 years. Kò gbọ́ pé táwọn jalè rí, àbọ̀lọ́ pààyàn, àbọ̀lọ́ rárá. Ẹ̀yin ọlọ́pàá, iṣẹ́ yín rè ṣé ká wá ṣe yìí, ṣé a kó yín lọ ìjọba pín àṣẹ láti kí ni ìjọba ti jẹ mọ́ ti àwọn á lọ á ràn wọ́n lọ́ọ̀ bóun ni wọ́n ṣe rí ṣe. 26 years lọ́wọ́ abẹ́ máa sọ fún wa nípa nítorí pé nǹkan tá à ń ṣe pọ̀ lọ́jọ́ ta ọwọ́ pọ̀, à ń ṣe lábala security ẹ̀ tí ọba yí ìyọ́ sọ̀tà náà ni kò sí tó ṣe bọ́ba tí ń bẹ lókè ọba ti bínú sí a, táwọn tí sì ń bẹ́ ńlẹ̀ tá àyàn wọn jẹ tó ọba jálá ìmọ̀ kan tó bá yẹ wọ́n mọ̀. Báńgánú láti 1999 láti wọnú politics, láti 1999 láti wọnú politics, láti bí 27 years àbí 28 àbí 29 gan àti ń dá sí politics. A sì tẹ́ láti dọ́ta àti ń dá sí politics, ibi tí a bá fì sí, a sì máa sọ pé ibi tí ó dàbí ẹni pé nǹkan ó fì sí rè, ibẹ̀ ni Ọlọ́run máa ń gbà wò láti gbà náà. Bí bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀ òun lọ́jọ́ àdọ̀tá àwọn kan nígbà tá à ń kìlọ̀ fún ẹ má já, bí ẹ bá jẹ́ ẹni kíní ẹnì kejì ò ní wíìn ni. Adémọ́lá ìlọ́lọ́run ó gbé fún, ó sì gbé fún Ọlọ́run náà wá ṣe pabambarì ní táwọn èèyàn rò bí ó ṣe ló ṣe kíni ló ṣe ìtò Ọlọ́run ni, òtítọ́ làwọn máa ń sọ. So àwa tá a ti ń sọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá sọ̀rọ̀ nípa humanitarian, wọ́n làwọn àfáà kan bẹ, wọ́n ní àwọn àfáà humanity. Ah, humanity ẹ ṣe humanity tó wa o, Wọ́n máa ń bú wa lọ́pọ̀lọpọ̀ gbà, wọ́n á ní alákatakítí ni á. Ìmọ̀ tó rí lára wa tó fi pè alákatakítí, wọ́n mọ̀ wá ni. Ebó orí íńtánẹ́ẹ̀tì ló ti ń kà ń pa wa, ó súnmọ́ wa rí. Tí wọ́n máa ń pè humanity, àwa tá a ní humanity rè. Àwọn àfa wa ló kọ́ wa, àwọn ẹni Ọlọ́run ló kọ́ wa, àwọn tá a bá gbé tá a jẹ́ ní Ọlọ́run àná kọ́ wa. A nílé ọmọ òrukàn, a sì ní ọmọ òrukàn more than 400 tí ń bẹ ní gbogbo ibi tí a ti ń mójútó ọmọ òrukàn, tá ń jẹ, tá ń mu. Àwọn míì sì wà tó pé wọn ò sínú 400 yẹn, tó jẹ́ wípé bí ẹ̀kọ́ kan ni wọ́n kàn máa ń já wá, wọ́n ní olówó school, owó school rẹ̀ rè. Àwa ń kàwé, bẹ́ẹ̀ náà là ń kéwú. Kò sẹ́ni tó ẹ má kàwé inú wa, á sọ fún kókó lọ kéwú mọ́. Ẹ má sì kéwú, á sọ fún kókó lọ kàwé mọ́. Òṣìṣẹ́ náà mú wa bíi kìnìún ẹ̀kọ́ mélòó ni wọ́n ní tó fẹ́ máa bú wa sótú ẹ̀ ní béèrè nípa wa ni. Ìdí máa ń bí àánú ni pé ọ̀tọ̀ la ń tà ń bá jà, ọ̀tọ̀ lẹ́yìn tẹ́ ń gbẹ́nu sí, ọ̀tọ̀ làwọn tá à ń bá jà. Àwọn ẹ má dalẹ̀ Yorùbá rú, ẹ má da Nàìjíríà rú, ẹ má dí àlàáfíà àwọn èèyàn lọ́wọ́, ẹ má gbógun ti ẹ̀sìn wa, ẹ má yan èèyàn jẹ. Àwọn ọ̀tá tí a nìyẹn. Èwo ní tiẹ̀ tó ń gbẹ́nu rẹ̀ sí? Irọ́ tó ti á pa fún wọn náà, wọn náà máa ń gbá káàkiri. Ẹ wo àwọn ìṣẹ̀lẹ̀ tí ń bọ̀, yóò máa jẹ́ ọmọ iye yìí sí. Bọ́ bá sì yé yín tẹ́ ní òye yín kò yé yín náà kò sí tẹ́ sí nígbà tí Ọlọ́run bá ti ṣe nǹkan kan. Ọlọ́run bá ní kí ìjọba wa yóò lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹ̀yà aráàlú, ẹ máa gbọ́ o. Bọ́lá Ahmed Tinubu kò wá after anybody tẹ́ bá ń rí tó lọ attack Fúlàní villages àbí lọ pa àwọn Haúsá. Bọ́lá Ahmed ọ̀ràn yẹn o, yóò tún túbọ̀ di o. Olóṣèlú kì í ṣerú ẹ o, wọn ọ̀ràn yẹn o. Àwọn èèyàn kan bẹ, wọ́n kàn máa dákọ̀ Bọ́lá Ahmed Tinubu, wọn ọjọ́ jókòó sọ̀rọ̀ kankan o. Kẹ́ ẹ gbọ́ dáadáa o. Nítorí kan Bọ́lá Ahmed Tinubu, gbogbo Nàìjíríà àti Fúlàní bẹ̀ àti Yorùbá bẹ̀ àti Haúsá bẹ̀, kò rújú kankan, kò sí ẹ̀ka tó rújú mẹ́. Àìlẹ́kọ̀ọ́ àtàìgbọ́n ní kankan máa jánu gbígbà pé wà àti Bọ́lá Ahmed Tinubu ẹjọ́ jókòó. Ṣé bí ibi tí Bọ́lá Ahmed Tinubu tó gbọ́n dé, tó ní express dé, ní àmọ́ rán ní sẹ́tọ̀ pé tó bá délẹ̀ tán, number one tó lè kó bá rí lórí ìjọba gan yóò kó bá, tó bá sì dìbò ẹ̀lẹ́sẹ̀ yóò kó bá. Lótìtọ́ tí ò rújú, kò sí onítọ̀hún. Bọ́lá Ahmed Tinubu òun ló lead wa lórí àti gbógun ti terrorism. Èyí ò ní túmọ̀. Ìyẹn ni pé criminal ní ká lọ lè dì mọ́. A máa jáde tán alẹ́ lọ jáde bá ẹ sọ fún wa, ẹ lọ báwo lẹ jáde tán, ẹ máa lọ ibi tí ẹ wà gangan gangan, ẹ lọ bá wọn, gbogbo alẹ́ máa pàtẹ́wọ́ fún yín. A máa pàtẹ́wọ́, inú wọn dùn bàjẹ́ pé a ẹ ṣe dáadáa. Wọ́n ní wọ́n á ní ẹ ẹ ẹ tí ẹ lè ṣe, ẹ má ṣe ẹ ẹ tí ẹ bá lè ṣe, ẹ lọ ṣe. Wọn àtẹ̀yìn ò lè lọ inú igbó lọ bá àwọn bandits ọ̀rẹ́ yẹn lọ. Àwọn ìjọba tí ń ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n máa tó dé. Wọ́n ń kó bọ́ọ̀mù rí ni, wọ́n àdó lójú kan náà. Foreigner ló pọ̀ jù nù wọn. Bandit tó bá ṣẹlẹ̀ nù gbòòrò, àwọn èèyàn wa náà ni ẹ wá sí àárín wọn. Àmọ́ tá a bá ti rí sí mú orílẹ̀ gbóhùn, ó ti níbi ẹ ti wá. Wọ́n sì máa ń múra gbogbo nǹkan lọ́wọ́ ni. Kì í ṣe nǹkan tí ẹ̀ka máa lọ dàbò ẹgbẹ́ àwọn tẹ́lẹ̀ ń jánu ẹni wọ́n lọ dìde ibẹ̀ gẹ́gẹ́ lórí gbogbo àwọn tẹ́ a rí yìí tẹ́ lọ rí bá lórí fídíò yìí, àwọn tẹ́ lọ lè dì mọ́ ni ọ̀lẹ́ tẹ́ lọ àti mọ̀pá náà lẹ́ lọ rí máa bá bẹ̀tí yẹn, wọ́n máa lídìí síjà láàrin Yorùbá àti ẹ̀yà mi. Tí wọ́n bá ti ń rí pọ̀jù ní ìṣẹ́rì, wọ́n dá wàhálà lẹ̀ ní ìlú tiẹ̀ náà against àwọn ọmọ tiẹ̀ náà. Tí ìjà wa ni kí ni mí rẹ̀ sẹ́yìn nǹkan so stop banditry, wàhálà tí ń lọ so stop ẹ̀ ni. Ó finá sí, ó fepo sí náà ni kọ́ máa jò sí kí gbogbo ẹ̀ máa dàrú sí. Ẹ̀yin ọlọ́pàá yẹn gan ti ń dá àlejò, ẹ má bá ní stop rú àwọn èèyàn báyìí kán má ba ilẹ̀ Yorùbá jẹ́ o. Ọlọ́wọ́ àpọ̀lẹ́ rí ẹ̀yin Fúlàní, ìmọ̀ràn tí màá fún yín rè: tẹ́ ẹ bá kẹ́ fún ọ̀daràn, ẹ tètè máa sọ sẹ́yìn pé ẹ̀yin ni wọ́n fẹ́ máa pè lọ́daràn nísìn. Tẹ́yìn náà bá ti kẹ́ fún àwọn ọ̀daràn, ẹ tètè report fún police. Bó bá jẹ́ àárín yín gan, ẹ report fún police. Ẹ̀yin èèyàn wa, ìmọ̀ràn tá a fún àwọn náà gẹ́gẹ́ pé kò jẹ́ bẹ́yìn náà o. Gbogbo àwọn tí wọ́n máa rẹ̀ tí ilé ládùúgbò tẹ́ ti ń kẹ́ fún wọn, ẹ tètè report fún police, torí pé tí ọ̀ràn rẹ̀ bá dé, yọ kẹ́yìn náà o. Tí wọ́n bá mú, tí wọ́n bá bá wọn tí wọ́n ń yìnbọn, wọ́n lè yìnbọn lu ẹ̀yà ará àdúgbò náà nígbà tẹ́ ẹ sọ̀rọ̀, nígbà tó ẹ kó sí kíni kẹ́ ẹ sọ̀rọ̀. Ẹ má jà máa bo ìbòkúbo, ẹ má jà máa bo ìbòkúbo. Ẹ̀yin ọmọ Fúlàní, inú igbó tẹ̀ ń gbé yìí, ó tó nǹkan tí wọ́n lè kọ́kọ́ fẹ́ máa fi fura sí yẹn, ṣùgbọ́n ẹni ọba yìí iṣẹ́ yín ló jẹ mọ́ bẹ́ẹ̀. Torí ṣé ẹ kó àwọn màlúù wá sí inú àdúgbò ni wọ́n kàn bá yẹn pa wọ́n, wọ́n kàn án lẹ́sẹ̀, àwọn èèyàn lẹ́yìn ló kó pa ni. So ok, àmọ́ ìrísí kan fi ń dó gbó, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ gbọ̀ngàn, ọlọ́pàá gbọ́dọ̀ máa bẹ́ẹ̀ ṣe ń bẹ̀ yẹn, civil defence gbọ́dọ̀ máa bẹ́ẹ̀ ṣe ń bẹ̀ yẹn, gbogbo Nigeria security ẹ jẹ́ kí wọ́n mọ̀.
Àwọn tó bá bá yín gangan, ẹ tètè sọ wọn fún ọlọ́pàá. Ẹni tó bá attack yín, ẹ gbé lọ sí ilé ẹjọ́. Ìyẹn ló jẹ́ kí ẹjọ́ bá fẹ́ gbọ́n ọmọ sí kíni kọ́ máa bá yín. Fúlàní bẹ́ẹ̀ ṣe ṣe nìyẹn o. Tí ẹ bá máa ṣe, ẹ sọ fún àwa. Tẹ́ ẹ bá ti pé ẹ bá ṣe ìwọ ọ̀daràn o, àbẹ́ ẹ jẹ̀bi o, á help yín, á bá yín fà wọ́n lé ọlọ́pàá lọ́wọ́, wọ́n dẹ̀ wọ́n fojú ba òfin. Nàìjíríà kò bàjẹ́ o. Orílẹ̀-èdè Nàìjíríà kò bàjẹ́. Òfin bẹ́ńbẹ́, ọlọ́pàá bẹ́ńbẹ́, ilé ẹjọ́ bẹ́ńbẹ́. Kò sẹ́ni àkàtọ́ bẹ́ẹ̀ kí Nàìjíríà ọ̀dàrú. Ẹ wo, ẹ bá jẹ́ kẹ́ni àkọ́ kó fi búrẹ́dì kó mi kó yín lómi ọbẹ̀ o, ẹ máa halẹ̀ mọ́ yín. Ẹ gbégbé iṣẹ́ ayé àlàáfíà yín. Ẹ bá gbọ́, àwọn tẹ́ ń fowó jẹ ẹran, ẹ tẹ́ ń fi ẹran jẹ oko wọn, ẹ má rò pé wọ́n máa wò yín ràn. Ẹ má fi ẹran jẹ oko olóko mọ́. Ẹ má wùwà ọ̀daràn. Ẹni tí ẹ bá wù nù yín, ẹ má wù. Ẹni bá máa wù nù yín, tẹ́ bá ti kìlọ̀ fún, tí ò bá ti gbọ́, ẹ lọ report ẹ̀. Ẹni tó bá sì ń bẹ́rù àwọn èèyàn wa tó bá bá yín, ẹ̀gbọ́n mi yéé ṣe à ń help yín láti jẹ́ kí ọlọ́pàá gbọ́. Ṣùgbọ́n ọlọ́pàá kò ní ìdíkẹ́ ẹ̀ka help yín tẹ́ gbọ́dọ̀ rẹ̀. Ẹ report ẹ̀. Ẹ wá lọ́yà tó bá gbóná, ẹ gbé lọ sí kóòtù, wọ́n á sá lẹ́wọ̀n. Wọ́n máa bó sí gẹ̀rẹ́gẹ̀rẹ́. Bó bá lórí bandit kọrí síbẹ̀, ẹ lẹ́ fẹ́ gẹ̀ káàkiri inú ìgboro náà lẹ́yìn tí máa fẹ́ gẹ̀. Ẹ bọ́ nínú igbó, ẹ wá bandit lọ. Àwọn darandaran kọ́ lálẹ́ kẹ́ ẹ wá lọ, kì í sì sàwúsá lálẹ́ kẹ́ ẹ wá lọ. Wọn kálukú ló ní àwọn ọ̀daràn rẹ̀. Àwọn ọ̀daràn gẹ́gẹ́gẹ́ kẹ́ ẹ fèsì. Ọ̀daràn la fẹ́ kẹ́ ẹ fèsì, kì í ṣe ẹ̀yà, kì í ṣẹ̀yà. Ọlọ́run wà pẹ̀lú wa.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.